Ètò òṣèlú The Punch ó ní ìròyìn eléyìí lọ́wọ́ o, níbi tí ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìjọba ìpínlẹ̀ Benue, Aṣòfin Gabriel Suswam, èyí ló ti ṣàlàyé ọ̀rọ̀ lápá bí o, níbi tó ti bẹ̀rẹ̀ sí ní lágbo ìkìlọ̀ wípé ṣe é rí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, èyí náà ló mọ̀ ṣeéṣe o kó dàwó kó tó di ètò ìdìbò gbogbogbò eléyìí tí yóò wáyé o lọ́dún 2027 tí ń bọ̀, bí àwọn adarí ẹgbẹ́ òṣèlú yìí tí wọ́n bá gbé ìgbésẹ̀ akin lójúnú àti mú ìyanjú dé bá gbogbo rògbòdìyàn tòun ti làásìgbò tó ń ṣúyọ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún lórí fàákájà lọ́tún fàákájà lọ́sẹ̀ tó ń wáyé lórí ta ni ó jẹ́ akọ̀wé ilé gbogbogbò tẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún o. Èyí ló fa èrèdè tí aṣòfin Suswam ló mọ̀ fi ń fohùn léde wípé ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú PDP ṣé yóò lè yè báyìí kó tó dọdún 2027? The Punch ó ní àlàyé ọ̀rọ̀ yẹn ó ní lọ́wọ́ lágbọ́n òṣèlú yẹn. Bákan náà, The Punch ó mọ̀ ní ìròyìn eléyìí o, níbi tí ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, níbi tí wọ́n ti bẹnu àtẹ́lu Rabiu Kwankwaso látàrí pé Rabiu ọ̀hún ó ṣe bẹ́ẹ̀ kojúgoro tó sì bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu àwọn ọmọ ẹgbẹ́ tó di gbẹ́dàgbọ́n wọn kúrò ní ẹgbẹ́ òṣèlú ọ̀hún bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC eléyìí tó wá ń pè wọ́n ní ọ̀dàlẹ̀. Ẹgbẹ́ òṣèlú NNPP ó wá padà fún lẹ́sẹ̀, wọ́n jò gúrùtù ọ̀rọ̀ pa Kwankwaso lápá ibẹ̀ yẹn wípé òun gangan ń lọ dalẹ̀ tí ń bẹ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣáájú ìní Kwankwaso yìí, gómìnà tẹ́lẹ̀ rí ti ìjọba ìpínlẹ̀ Kano tó ti jẹ́ adarí ti ìgbìmọ̀ Kwankwasiyya iná ló ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn kọ̀rìnkọ̀rìn tí wọ́n ń bẹ ní ẹgbẹ́ òṣèlú NNPP ti ìpínlẹ̀ Kano eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rí gbádàgbọ́ wọn sínú ẹgbẹ́ òṣèlú APC iná ló mọ̀ bẹ̀rẹ̀ sí ní pè wọ́n lọ́dàlẹ̀ wípé wọ́n ń ṣe olóòótọ́ ènìyàn lápá ibẹ̀ yẹn. Èyí gangan ni o ló wá fa èsì ọ̀rọ̀ rẹ̀ níbi tí ẹgbẹ́ òṣèlú ọ̀hún wọ́n wá kọjú ọ̀rọ̀ sí pé Kwankwaso, ìwọ gangan ń lọ dalẹ̀. Àlàyé ọ̀rọ̀ yẹn ó wà lójú òpó ìròyìn The Punch. Bákan náà, lágbọn ètò òṣèlú èyí gangan ló ní í ṣe pẹ̀lú ojú òpó ìròyìn Vanguard níbí ò ní ìlú Àbújá, èyí láti rí ikọ̀ eléyìí tó ń rí sí ìwà àjẹbánu ti ìpínlẹ̀ Zamfara. Wọ́n máa kọjú ọ̀rọ̀ sí àjọ tó ń rí sí ìwà àjẹbánu lẹ́ka owó ìná tòun ti ọrọ̀ ajé ilẹ̀ yìí, EFCC, wípé kó má gbàgbé ìlérí rẹ̀ o eléyìí tó ṣe lórí ṣíṣe bẹ́ẹ̀ ṣe ìtọpinpin lórí ẹ̀sùn ṣíṣe máa kàrúrú owó ìwà ìbàjẹ́ tí wọ́n fi kan ìṣèjọba gómìnà Bello Matawalle. Lórí ọ̀rọ̀ yẹn iná ní ikọ̀ ọ̀hún ni wọ́n ṣe bẹ́ẹ̀ rán àjọ EFCC létí o lórí ọ̀rọ̀ ìkọminú tó ní ṣe pẹ̀lú ìdádúró ti àjọ EFCC lórí ìwádìí wọn tí wọ́n ṣe lórí owó tó ní ṣe pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún 250 náírà, ₦250 billion, tó ṣe bẹ́ẹ̀ tó pòórá lásìkò ìṣèjọba Matawalle láàrin ọdún 2019 sí 2023. Èyí ni ikọ̀ tó ń rí sí ìwà àjẹbánu yìí ti ìpínlẹ̀ Zamfara wọ́n wá ké sí àjọ EFCC wípé kí wọ́n má gbàgbé àwọn ìlérí wọn o, wípé àwọn ò tọpinpin bó lọ̀rọ̀ owó ọ̀hún bó ló ṣe rìn tó pòórá lásìkò náà. Vanguard ló ní àlàyé ọ̀rọ̀ yẹn ló ní lọ́wọ́ lójú òpó ìròyìn Vanguard. Bákan náà, lágbọn ètò òṣèlú mọ̀ ní o lórí dìgbẹ́dẹ́gbọ̀n tí ń wáyé láti inú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sínú ẹgbẹ́ òṣèlú míì, ẹ̀ń gangan ni ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ olóòótọ́ ti ẹgbẹ́ òṣèlú PDP, Aṣòfin Adolphus Wabara, ó sọ̀rọ̀, ó kéde rẹ̀ wípé ṣé ẹ rí o, ẹgbẹ́ òṣèlú PDP yóò jí padà láìpẹ́, kódà bó bá fi di ọdún 2027, ẹ̀ń gangan ń làwọn ò tún gbéra sọ sí o padà sípò dáadáa. Oníṣẹ́ rí o, àwọn ti ní okun àwọn ìṣọ̀kan báyìí ń làwọn mọ̀ wá o, táwọn sì ti gbáradì fún ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027 eléyìí tí ń bọ̀ yẹn. Ojú òpó ìròyìn Vanguard níbẹ̀ ẹni ìròyìn yẹn ló ti hàn dé. Lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò òṣèlú bákan náà, lójú òpó ìròyìn The Nation Lápá bí o, èyí gangan lẹ́ni tó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí Ben Murray Bruce iná ló mọ̀ tí wòye rẹ̀ lápá bí ó wòye ọjọ́ iwájú, ọjọ́ rere tó ní ṣe pẹ̀lú ẹ̀ka ètò òṣèlú. Ó mọ̀ ọ̀rọ̀ kan ẹni tó jẹ́ akọrin tàkasúfèé Davido, ó rò ó sí wípé èrí Davido tẹ̀ ń wò yẹn, ó ní agbára, ó ní okun láti jẹ gómìnà ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ iwájú o. Iná ní Ben Murray Bruce iná ló mọ̀ sọ níbi tó ti ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Onítẹ̀ ẹ bá wò ó kúlẹ̀kúlẹ̀, ẹ rí i pé ẹ̀gbọ́n rẹ̀ èyí ò tó jẹ́ uncle Davido ti jẹ́ gómìnà Adeleke Adémọ́lá tí ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣe ti rí i pé àkàìmọye àṣeyọrí iná ló mọ̀ ti gbéṣe lápá abẹ yẹn? Èyẹn gan ti fi hàn wípé bí Davido náà bó bá débẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó torí pé agbára yẹn ó ti wà láti inú ẹ̀jẹ̀ gangan ló ti ṣe bẹ́ẹ̀ ló ti wà láàrin mọ̀lẹ́bí yìí o. Ó jẹ́ kó di mímọ̀ pé tẹ́ ẹ̀rí Davido akọni tàkasúfèé tẹ̀ ń wò yẹn, òun gangan náà ó ní okun yẹn, ó ní agbára rẹ̀ láti tukọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà lọ́jọ́ iwájú. Ben Murray Bruce èyí ló sọ̀rọ̀ yẹn. Ojú òpó ìròyìn The Nation níbẹ̀ èyí ló ti sọ. Lápá bẹ̀, lágbọ́n ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣèré tíátà lórí awuyewuye ìfẹ̀yẹ ìdánilọ́lá ti ìkànnì Africa Magic tó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí, níbẹ̀ ńlá ti rí wípé arábìnrin eyín òṣèrébìnrin Chioma Chukwuka iná ló mọ̀ fi gbé ta níbi tó ti bú sígbe látàrí wípé ó ṣe bẹ́ẹ̀ jáwé olúborí o. Ó jẹ́ òṣèrébìnrin tó ń lé téńté nínú òṣùwọ̀n àtẹ níbi tí ìfi ẹ̀yẹ ìdánilọ́lá ọ̀hún tó wáyé tí ọlẹ́ẹ̀kọkànlá irú rẹ̀ tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá yìí, látàrí bóyá ṣe bẹ́ẹ̀ kópa nínú eré àgbéléwò eyín Seven Doors tí òṣèrékùnrin Fẹ́mi Adébáyọ̀ tó gbé jáde. Arábìnrin yìí lórí ìkànnì Instagram rẹ̀ iná ló mọ̀ yomi jẹ́ lójú látàrí èrò òdùnnú tó balẹ̀ yìí. Kódà ó jẹ́ kó di mímọ̀ wípé láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn èyí náà mọ̀ lòun ti ṣe bẹ́ẹ̀ ṣakitiyan ṣe gbogbo rẹ̀ lójú náà sí ni pé wọ́n ṣàfihàn tòun náà lórí eré àgbéléwò yìí. Àmọ́ ò nígbà tí àrà tí ó fi balẹ̀ gùdẹ̀ sínú ayé rẹ̀, nǹkan wá jẹ́ pé eré àgbéléwò yìí Seven Doors iná ló mọ̀ sínà ife ẹ̀yẹ ìdánilọ́lá ọ̀hún o. Ìgangan ni ìròyìn yẹn ó wà lójú òpó ìròyìn The Nation. Bákan náà, lágbọn ètò ẹ̀kọ́ eléyìí ó ní í ṣe pẹ̀lú àjọ JAMB tòun ti àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n jókòó ṣe ìdánwò tọdún yìí lórí awuyewuye tó gbòde kan léyìí tó ṣokùnfà ìfìdírẹmi tó pọ̀ lápọ̀jù láàrin àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún o. The Nation ó gbé ìròyìn yẹn síta wípé ṣe é rí látàrí ìfìdírẹmi tó gbilẹ̀ yẹn, àjọ JAMB wọ́n ti wá jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti kàn sí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ìmọ̀ ẹ̀rọ tó fi mọ́ àwọn ọ̀jọ̀gbọ́n lẹ́ka ti ètò ẹ̀kọ́ wípé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, kí wọ́n dákun dábọ̀, kí wọ́n wá tọpinpin rẹ̀ lójú náà ti mọ̀ pé níbo gangan ńlọrọ̀ ti ṣe bẹ́ẹ̀ ló ti jẹyọ. Èyí ni wọ́n ti kàn sí àwọn èèkàn èèkàn lẹ́ka ọ̀rọ̀ yìí kí ìyanjú kó lè dé bá láti mọ̀ bóyá àjọ JAMB èyí gangan ni wọ́n kùnà tàbí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún èyí ni wọ́n kùnà lórí ọ̀rọ̀ yẹn ní gangan ló ṣe bẹ́ẹ̀. Ìròyìn yẹn ó wà láwọn ojú òpó ìròyìn wa lápá bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pàṣípàrọ̀ owó náírà sówó dọ́là sílẹ̀ òkèèrè, The Nation ó gbé ìròyìn yẹn jáde o wípé ṣe é rí owó náírà sórílẹ̀‐èdè Nàìjíríà èyí náà ló ti wà báyìí ní 1,600 náírà, ₦1,600 lórí owó dọ́là sílẹ̀ òkèèrè kan o. Èyí gangan ni ó wà báyìí. The Nation ṣàlàyé ẹ̀ ní belenja wípé ẹgẹ́ bí àkálẹ̀ eléyìí tó hàn dé láti ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ yìí CBN, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé owó náírà ó ti pàjúdé báyìí sí 1,600 náírà sí owó dọ́là kan eléyìí tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní 1,606 náírà, ₦1,606 lórí dọ́là kan, èyí lọ́jọ́ Ẹtì Friday tó kọjá yìí o. Èyí ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí o, ó ti wá dúró lórí.
1,600 náírà lórí owó dọ́là kan, ₦1,600. The Nation ó ní ìròyìn yẹn ó ní lọ́wọ́. Lápá abẹ̀yẹn náà iná láṣẹ bẹ́ẹ̀ ń ló lọ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú arákùnrin kan ò, ẹni ọdún 25, eléyìí táwọn ọlọ́pàá tí wọ́n ṣe bẹ́ẹ̀ ráwọ́ tó ní ìjọba ìpínlẹ̀ Kano, látàrí wípé ó dá ẹ̀mí ọ̀rẹ́kùnrin ẹ̀gbọ́n rẹ̀, ó dá légbodò. Lápá abẹ̀yẹn ní ìjọba ìpínlẹ̀ Kano ń ló ti ṣẹlẹ̀. The Punch ó jẹ́ kó di mímọ̀ wípé ní abúlé Kunyan ní ìjọba Minjibir ní ìpínlẹ̀ Kano ọ̀hún, ẹnìkan ọlọ́pàá ti ìpínlẹ̀ Kano wọ́n ti ráwọ́ tó arákùnrin ẹni ọdún 25, eléyìí tó dúkọ̀ dẹ̀ ń jẹ́ Manzor Imharu. Lápá bẹ̀ wọ́n ní lọ́jọ́ Ẹtì Friday tó kọjá yìí, ní nǹkan bí aago 9:30 alẹ́, èyí gangan ló mọ̀ ṣe bẹ́ẹ̀ o, ìní fàákájà ló wáyé láàrin àwọn méjèèjì. Wọ́n ní sẹ́rí ọ̀rẹ́kùnrin ẹ̀gbọ́n rẹ̀ yìí, Zulaiman Musa, èyí náà ló ṣe bẹ́ẹ̀ ló wà o láti abúlé Goda ní ìjọba ìbílẹ̀ kan náà, ló wá sí ọ̀rẹ́bìnrin rẹ̀. Èyí náà ló wá di pé fàákájà ó wáyé láàrin arákùnrin yìí tòun ti arákùnrin yìí, ló fi di pé ó mọ̀ gbẹ̀mí lẹ́nu ọ̀rẹ́kùnrin ẹ̀gbọ́n rẹ̀. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí, ó ti wà lákọlò àwọn ọlọ́pàá báyìí tó ti ń ṣẹ́jú pàkó pàkó. Lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìyẹn náà, ìjínigbé rèé lápá bí o, níbi tí ọ̀dọ́mọdébìnrin ọmọ ọdún 16 ń ló ṣe bẹ́ẹ̀ tó wà ní ìpele ìkẹ́kọ̀ọ́ eyín ti SS2 ní ilé ẹ̀kọ́ aládàáni kan eyín ní Abakaliki lẹ́yìn ìjọba ìpínlẹ̀ Ebonyi. Iná ló mọ̀ ṣe bẹ́ẹ̀ o, ló dàbí ọgbọ́n tó ní pé wọ́n mọ̀ jí òun gbé mọ̀ ní, tí wọ́n sì wá ń béèrè fún owó ìdásílẹ̀ rẹ̀ tó jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 2,000 náírà, ₦2 million. Wọ́n ní ṣe rí ọ̀dọ́mọdébìnrin yìí ẹni wọ́n ṣe bẹ́ẹ̀ kàn sí àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n parọ́ wípé wọ́n mọ̀ jí òun gbé mọ̀ ní. Wọ́n ní ní kété tó ti bẹ̀rẹ̀ sí ní kàn sáwọn ẹbí rẹ̀, tó sì ti jẹ́ kó di mímọ̀ yìí pé wọ́n ti jí òun gbé o, iná ń làwọn ẹbí ọ̀hún wọ́n ti fi tó àwọn ọlọ́pàá létí pé ẹ dákúdábọ̀, ọmọ àwọn mọ̀ ti dàwátì o. Ìní lẹ́yìn ọ̀rẹ́ yẹn, ó tún wá kàn sí wọn wípé àníṣe ẹ tẹ owó ọ̀hún, ẹ fi sínú àká nọ́mbà yìí o. Ní kété tó ti ṣe bẹ́ẹ̀, ẹni ikọ̀ ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tọpinpin, tó sì tọpasẹ̀ rẹ̀ látòrí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó fi kàn sí wọn yìí. Níbẹ̀ ló ti wá jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó wọn o. Nígbà táwọn ọlọ́pàá tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá lẹ́yìn ọ̀rẹ́ yìí, ló wá tàpátẹnu jẹ́wọ́ wípé lóòótọ́ lódodo wọn mọ̀ jí òun gbé, àmọ́ òun gangan lòun dàbí ọgbọ́n pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n ti ṣiṣẹ́ wùwà láabi ọ̀hún o. Àwọn àtòun àtàwọn tó jọ wùwà láabi ọ̀hún, wọ́n ti wà lákọlò àwọn ọlọ́pàá báyìí. Wọ̀nyí tòun táwọn òròyìn míì èyí náà lẹ́ láǹfààní o tẹ́ ẹ mọ̀ gbọ́ kókó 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 ìròyìn ilẹ̀ wa níkànnì I Am The Chiva TV. Ẹ gbìyànjú láti rí i pé ẹ̀ ń subscribe síkànnì yìí, bẹ́ẹ̀ ẹ pín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹjọ́ kàdílé kó kárí oko láti lè máa jẹ ìgbádùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tó ń jáde lójúmọ́ ilẹ̀ wa níkànnì I Am The Chiva TV yìí, lágbọ́n ètò òṣèlú, ètò ààbò, ètò ọrọ̀ ajé, tó fi mọ́ ètò ẹ̀kọ́, ètò ìlera àti ẹ̀ka tó ní ṣe pẹ̀lú àwọn eléré òṣèré tíátà pátápátá. Iná lẹ́ láǹfààní o tẹ́ ẹ mọ̀ gbọ́ bó ṣe ń lọ lápá bíbá yìí. Ẹ subscribe, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ share rẹ̀, ẹ pín kó kárí ilé kó kárí oko. I Am The Chiva TV, ojúlówó ìròyìn pọ́nbélé iná lẹ́ máa bá pàdé ń bí. Èmi á máa ní ọmọdé ni mi lọ́jọ́ rí ìwọ̀n mọ́lẹ̀ ẹni kọ̀rí mọ́nú mọ̀ jèsè ní mẹ́niwà ìmọ̀dẹ̀dẹ̀ àwọn olóde ìjẹba àbájá kò ní ṣe là ń dáríjì òwe. Gbogbo ohunkóhun tí ń bá ṣe ẹ̀fọwọ́wọ́nú kẹ́ fi yá mi o, nítorí ọmọdé ní kúkú mọ́ọ́rẹ́, ẹ̀yìn àgbààgbà sì máa mọ̀ tán. Ọlá ìfẹ́ Olúwa lèmi ń jẹ́ làwọ̀ lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ bàbá àbàdàn tó jẹ́ balẹ̀ nílẹ̀ Jẹ̀bó. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wá lóòrèkóòrè. Àjọṣepọ̀ wa kò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè.